Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tó fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó là fi jọ tí ó là fi wé.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Bọ́ọ̀bì Hamzat látọkùn ètò.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Bọ́ọ̀bì Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Tó ẹ já máa kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa pé ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibikíbi tẹ́ bá wà tẹ́ tí ń láǹfààní àti máa gbọ́ wa. Ǹjẹ́ ká máa kí yín lọ́tùn, ká máa kí yín lósì pé gẹ́gẹ́ bí a ṣe sọ fún yín pé à ń padà bọ̀ ní abala kejì àti dé o. Ọ̀rọ̀ tá a dẹ̀ fẹ́ bára wa sọ, ó láwọn ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Amẹ́ríkà níbi peaceful rally eléyìí tí wọ́n organize, àwọn nǹkan kan àtàwọn nǹkan kan míì tó tún ayẹ kẹ́ ẹ mọ̀ lórí ibi tí ọ̀rọ̀ justice for Mohbad yẹn dé dúró. Ó náà ní nǹkan tí a fẹ́ mú wá fún yín tí a mọ̀ láǹfààní láti yànnà náà lẹ́yọ kọ̀ọ̀kan akílẹ̀ kan sí. Ṣùgbọ́n kó tó di pé a tẹ̀síwájú, ẹ má gbàgbé nípa ọ̀rọ̀ eléyìí tí à ń bá yín sọ pé official Facebook page wa ní QH Radio, orúkọ tí ẹ máa fi lọ yẹ̀ wò lórí Facebook òun náà ní QH Radio. Ẹ máa lọ síbẹ̀ báyìí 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 báyìí, torí pé àwọn àsìkò kan bẹ tó jẹ́ pé ó ṣeé ṣe kó má jẹ́ pé orí rédíò láti máa sọ̀rọ̀ kójú orí Facebook. Ìdí nìyẹn tá a fi ní kóníkálukú gbìyànjú láti jẹ́ pé kí ẹ tètè lọ bá wa follow official Facebook page wa. Orúkọ tó wà ń bẹ̀ òun náà ní QH Radio lórí Facebook. Kò sí nǹkan kan lẹ́yìn ẹ o. Tẹ bá rí QH Radio anything, ẹ má follow ẹ. Eléyìí tó jẹ́ QH Radio nìkan, kò sí nǹkan kan lẹ́yìn ẹ. Ẹ dẹ̀ ti rí àwọn fọ́tò tó wà ń bẹ̀, ẹ máa rí kọ́lọ̀ tá a fi design logo iléeṣẹ́ wa, ìyẹn QH Radio yẹn, green and red, green àti red, green and red òun ni kọ́lọ̀ yẹn, green and red ni. Then ẹ ti wá rí fọ́tò tèmi gangan ní background ẹ̀, òun lè máa follow QH Radio, green and red òun ni fọ́tò mi dẹ̀ wà lẹ́yìn ẹ̀. Ẹ má tẹ̀lé anything tẹ́ bá rí QH Radio kìíní kan, QH Radio kìíní kan, ẹ má tẹ̀lé o. Eléyìí tó jẹ́ tiwa òun ni QH Radio, kò sí nǹkan kan lẹ́yìn ẹ̀. Logo tó dẹ̀ wà ń bẹ̀, green and red, òun náà fi design ẹ̀, fọ́tò mi náà dẹ̀ wà lẹ́yìn rẹ̀. Ẹ ṣé gan ni. Bákan náà, kó tó di pé a tẹ̀síwájú nípa ọ̀rọ̀ bàbá ẹlẹ́yọ̀ tìlú Ọ̀yọ́ tí mo sọ fún yín pé àwọn oníṣègùn ìbílẹ̀ kan wà tó jẹ́ pé Ọlọ́run ló mọ̀ọ́mọ̀ fi ewé àti egbò rán wọn. Tabarẹ́nikẹ́ni tó ń fèsì ìṣòro kan tàbí ìṣòro míì, ẹ gbìyànjú kẹ́ẹ̀kan sí bàbá ẹlẹ́yọ̀ tìlú Ọ̀yọ́. Ẹ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ní nǹkan bíi jẹta àbí jẹrin, òun náà tó ṣe jáde láti inú ilé agbára kan tí wọ́n wọ̀. Ọdọọdún náà máa wọ ọbẹ̀ yẹn náà, tán bá dẹ̀ ti bọ́ tabẹ́ yẹn, àṣẹ máa ń bá wọn jáde ni. Ìdí nìyẹn tá a fi sọ fẹ́ yẹn pé tá a bá rẹ́nikẹ́ni tó ní spiritual problem, ẹ pé bàbá lásìkò yìí, ẹnìkan tún pray fún yín pẹ̀lẹ́nu àṣẹ. Ẹ sọ nǹkan tẹ́ ẹ bá ń fèsì fún wọn, kán dẹ̀ fún yín ní ọ̀nà àbáyọ, kẹ́ ẹ máa pè wọ́n báyìí. Ẹ jẹ́ kí bàbá bá wa sọ̀rọ̀, kẹ́ ẹ lè kọ nọ́mbà wọn sílẹ̀.
Mo kí gbogbo etí tó ń gbọ́ mi pẹ̀lú ojú tó ń wò mí jákèjádò káàkiri gbogbo àgbáńlá ayé. Mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí ọmọdé, mo kí àgbà. Mo kí yín pé ẹ kú dédé àkókò yìí o. Orúkọ èmi tí mò ń bá yín sọ̀rọ̀ ni Olóyè Olúwatóyìn Ẹgbẹ́dòkun, tí gbogbo èèyàn mọ̀ sí Bàbá Ẹlẹ́yọ láti ìlú Ọ̀yọ́. Mo gbàládùra fún yín pé gbogbo ojú tó ń wò mí lónìí, ojú ọ̀hún ò ní fọ́. Fún àǹfààní ìwọ tó wà ní inú ìṣòro èyíkéyìí, ó ṣeé ṣe kó jẹ́ pọ́wọ́ ayé ni, àbógun ayé, àbí ogun ìdílé èyíkéyìí tí bá ń bọ́ ọjà àbí tí bá ń dọ̀ láàmú, àbí àìsàn ara kan ni ló ti gbé káàkiri, ló ti gbìyànjú káàkiri, ló rọ́nà àbáyọ. Má fira rẹ ṣeré, pe nọ́mbà mi jọgbọ́, pe nọ́mbà, má fira rẹ ṣeré o. Gbogbo èyíkéyìí ogun tó bá lè wọnú rẹ̀, àìrí náà ni, àìrílò ni, ogun ayé ń dà mí láàmú ni, ogun ìdílé ni, pè mí sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi rèé fún àǹfààní ìwọ tó bá fẹ́ pè mí: 09060.
300508. Lẹ́ẹ̀kan sí, 09060300508. Lẹ́ẹ̀kan sí, 09060300508. Àdúrà yín ó gbà, ojú ò ní tì yín, ojú àsákì ríbi, ojú àwòdì kì í rọrùn, ojú yín ò ní ríbi. Gbogbo ibikíbi tí ẹ bá ti ń wò mí, ojú tẹ́ fi ń wò mí, ojú ọ̀hún ò ní fọ́. Àárí ná àárí lò, gbòrògbòdò ayé ò ní lù fún yín jó, ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe wá sí. Éèpà kí mo ṣèyí fún kò ní jẹ́ tiyín o. Fákan ló ní sùn sórí ọwọ́ làmú kawó, kùrùkẹrẹ làásùn bàtà ẹfẹ̀, ìpàkọ́ làáfíà tó dayọgẹ sẹ́nu. Adífá fún Ọ̀rúnmìlà gbénú àwùjá bí ọ̀pá ìrífi. Olúbámidí mo bá dí, ológbòsẹ̀sẹ̀ mo bá bisẹ̀. Ọ̀gẹ̀dẹ̀ àgbagbà tó lóun ó bèlè dùnmọ̀rì gbìtẹ́, aṣọ rẹ̀ gbó tútù ni. Nínú ọ̀pọ̀ nínú ẹ̀sìn lọmọ sẹ́rẹ́ yóò yọ tiẹ̀ tí dán mọ́mọ́. Ẹni tí ó sàn kú, ayé ò ní ká yín mọ́ wọn o. Ẹni tí ó yàn kú, ayé ò ní ká yín mọ́ wọn. Má gbẹ̀yìn, má gbẹ̀yìn làgbà lérí ìdún, ẹ̀yìn lẹ́gbẹ̀yìn ọ̀tá yín o. Yóò rí bẹ́ẹ̀, yóò ṣe bẹ́ẹ̀ o.
Tó, ẹ káàbọ̀ padà látọ̀dọ̀ bàbá ẹlẹ́yọ̀.
Àlùbáríkà tí oníkejì.
Now, ibi tá à ń lọ lórí ètò ìrọ̀lẹ́ yìí, ẹ jẹ́ ń gbé àlejò mi wọlé. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti wọlé sórí ìlà o. Mọ́mí wa Mrs Josephine Obidipe láti Dublin, ẹ káàbọ̀, mo ti rí yín pé ẹ ti wọlé. Mrs Suzanne láti California, ẹ káàbọ̀. Ẹnìkan náà ní Alájí, ẹ kú ètò, ṣùgbọ́n orúkọ tiwọn àárín ń bẹ̀. Ẹ ṣeun sá dáadé wa. Mr Azeez Ọlámilékan láti Libya, akínpé, ẹ káàbọ̀ sórí ètò rẹ̀. Ẹ jẹ́ kí n gbé àlejò mi wọlé kí aláǹfààní láti gbọ́ ìtafẹ́ bára wa sọ̀rọ̀ lé lórí lénìí. Ṣé wá rí bí a ṣe máa ṣe òun ni wípé tí àlejò mi bá ti bá wa sọ̀rọ̀ tán, ẹ̀yìn ìgbà náà la tó máa ṣe ojú òpó sílẹ̀. Gbogbo wa la ti mọ K-Bossman tó jẹ́ pé ìjọ ní lásìkò kan, mo lérò pé K-Bossman wá bá wa sọ̀rọ̀ lórí ètò, inú gbogbo wa sì dùn pé details tí K-Bossman fún wa yẹn, ó múnú wa dùn o. Mo láyọ̀ láti sọ fún yín pé K-Bossman tún wà lórí ètò lénìí. Wọ́n fẹ́ fún wa ní report nípa àwọn peaceful rally tí wọ́n ṣe lamẹ́ríkà, pàápàá jùlọ wọ́n lọ sí hospital tí wọ́n sọ pé wọ́n ti tí àwọn ìjọba ìpínlẹ̀ Èkó tí wọ́n láwọn ti ṣe test kíní autopsy Mohbad ńgbà yẹn. Gbogbo àwọn àlàyé yẹn òun ni K-Bossman máa ṣàlàyé fún wa. Akíájì Amúrẹ́nikẹ́ káàbọ̀ láti New Jersey lamẹ́ríkà, pé wọ́n káàbọ̀ sórí ètò yìí. Tó K-Bossman, akínpẹ́ káàbọ̀ sí orí ètò yìí sá o.
Ah, ẹ káàsán sá o, ẹ kúrọ̀lẹ́, ẹ kúrọ̀lẹ́ gbogbo ara lé o. Ẹ má bínú, Yorùbá mi ò dá kò dánmọ́rán like
Bẹ́ẹ̀ ṣe sọ lọ́jọ́ yẹn náà nìyẹn, àfìgbà tẹ́ tó ń pòwe fún wa lórí ètò ìjọ yẹn.
Not at all, ìkejì mi ló pòwe, èmi kàn máa ń ta bíọ́bíọ́ díẹ̀díẹ̀ ní.
Àti ẹ̀ ń gbá Ṣe bí Yorùbá náà lè sọ yìí, à ń gbádùn ẹ̀, à ń gbádùn ẹ̀.
Dánmọ́rán dáadáa.
Tó mo sọ fáwọn èèyàn, mo ní lórí àwọn ibi tí nǹkan dé dúró lórí justice for Mohbad, òun la ní ká gbọ́, ṣùgbọ́n afẹ́kẹ́ bá wa bẹ̀rẹ̀ láti bí peaceful rally tẹ́ ẹ sọ pé ẹ ṣe ní Amẹ́ríkà. Ta ló organize peaceful rally yẹn? Àwọn ibo lẹ lọ? Kí làwọn nǹkan tẹ́ ẹ bá bọ̀? Then kí ni ká tún máa retí lórí justice for Mohbad lápá ọ̀dọ̀ tiyín?
Ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́ o, ẹ káàsán gbogbo ara lé o. Èmi ni K Bossman. Ní last week Monday tó kọjá yìí, that is on the 24th of June, I organize peaceful demonstration ní America. Àwọn èèyàn dẹ̀ turn àwa bí àwọn èèyàn ṣáà turn up ṣá, and a lọ sí, báwo la ṣe ń sọ Yorùbá yẹn, a kọ like a peaceful walk la ṣe.
Òun náà ni.
Ní Pennsylvania.
Ẹ sọ bẹ́ẹ̀ yẹn, ó ti yé wa.
So a lọ síbi lab tó sọ wípé wọ́n gbé specimen Mohbad lọ, and kí ni ìdí tá a fi lọ síbẹ̀, tá a fi lọ sọ fún wọn, tá a fi lọ bá wọn, bá wọn jà, àdẹ̀kí ṣe enemy àwọn lab yẹn, we are like a friend to them. A dẹ̀ lọ bá wọn, a lọ síbẹ̀ with àwọn paper, àwọn documents, because ká tó ṣe ká tó give birth, ká tó jẹ́ kí a fi lọ sí lab yẹn ni wípé àwa ṣe àwọn underground, ó ní àwọn journalist kan tá à ń bá ṣiṣẹ́ ní American bíbá, and a ṣe àwọn ìwádìí kan kí ẹ̀rọ ti tó jáde. Gbàdàdà máa ṣe ìwádìí yẹn, òun ló fà á tí Punch paper tó fi gbé news jáde tó ní pé àwọn contact lab yìí tó gbé, tó ní pé tó claim pé wọ́n gbé specimen Mohbad lọ. Ó dẹ̀ sọ fún wa wípé ó dẹ̀ ká mọ̀ wípé wọ́n gbé specimen kankan tó jẹ́ orúkọ Mohbad láti Nàìjíríà. Kan tó sọ fún wa nìyẹn. Alright, so ẹ bá dẹ̀ notice wípé láti over a month ago tí àwọn Punch newspaper tí wọ́n publish pé tó debunk nǹkan tí àwọn government sọ pé lab, till now àwọn Lagos State government wọ́n ti lọ ti Punch newspaper, wọ́n ti lọ ti ilẹ̀kùn wọn pa, because wọ́n mọ̀ wípé òótọ́ ni nǹkan táwọn Punch gbé jáde. So nǹkan tó wá give back fún protest a ṣe nìyẹn, because nínú àwọn result tó gbé fún wa, inconclusive report tó gbé fún wa ní coroner inquest, a rí a lot of discrepancy, àwọn mistakes tó wọ́n ṣe ó pọ̀ gangan, ó pọ̀ gidigidi gan nínú àwọn result àyẹ̀wò tó ṣe. Àwa ní letterhead paper àwọn NMS yìí, lab yìí, a ní lọ́wọ́. Èyí táwọn government gbé jáde, ẹ máa rí pé ìyàtọ̀ wà ń bẹ̀. Tẹ́ bá wo àwọn dots, àwọn result àti gbogbo àwọn test tó ṣe, there is a lot of discrepancies, àwọn mistakes wà níbẹ̀. So kan tó fà á ta fi ní pé okay, cause àwa bá lára àwọn workers wọn ní NMS, a bá wọn sọ̀rọ̀, òun dẹ̀ ló fún wa ní orúkọ ẹ̀ ń jẹ́, ẹ fún mi time ò kí n wò, cause mò ń ṣí laptop, mò ń wo àwọn orúkọ ẹ̀ ń jẹ́ ẹni tí a bá sọ̀rọ̀ níbẹ̀, because a ṣiṣẹ́ pẹ̀lú àwọn staff wọn, a bá wọn sọ̀rọ̀, ó dẹ̀ sọ fún wa wípé àwọn receive anything from Esther Dede. Òun la bá sọ̀rọ̀ ńbẹ̀ tó jẹ́ pé ó ń ṣiṣẹ́ pẹ̀lú wọn. Esther Dede lórúkọ ẹ̀. So a dẹ̀ lọ sí coroner inquest, I mean, mo ní coroner inquest, a lọ sí Pennsylvania ní NMS lab. Ká tó di jọ́ yẹn, èmi àtàwọn èèyàn kan lájọ plan yẹn. Mo dẹ̀ ní lára àwọn kan tó jẹ́ bí àwọn front runner Justice for Mohbad, orúkọ ẹ̀ ń jẹ́ Làgàtà. Báyìí ṣe ní Amẹ́ríkà mi báyìí náà, àwọn náà ṣe ní London, wọ́n ṣe ní nílùú London náà. Yèyé Kúdí náà nípa àwọn máa ṣe tiwọn ní job Dublin, but àwọn èèyàn ò turn up, so wọ́n cancel ẹ̀. So but ti Amẹ́ríkà yẹn gangan ni kókó tá a fi lọ sí Pennsylvania. Bàtà máa débẹ̀, ó jẹ́ ká wọlé. Mr. Miwa ni wọ́n rí bá sọ̀rọ̀. Wọ́n ní pé kẹ́ àwa protester, cause gbogbo wa gbé kámẹ́rà dání pé a fẹ́ máa kámẹ́rà, so ọ̀dẹ̀ cause private property ni ibẹ̀ yẹn. So Mr. Miwa ló fún wọn ní àwọn document, ó dẹ̀ bá wọn sọ̀rọ̀. A ní gbogbo àwọn videos àti gbogbo ẹ̀ a ní lọ́wọ́. So dàdá dẹ̀ ṣe tán, a dẹ̀ lọ sí other street bí ta park mọ́tò sí, tá à ń rojọ́. Ó dẹ̀ wá gbé àwọn fúnra wọn ló wa mọ́tò wá bá wa níbi tá a wà, tó dẹ̀ fún wa ní report. Report yẹn, Mr. Miwa ló máa lè sọ nǹkan tó wà nínú report yẹn fún wa. A wà lórí live lórí TikTok Baba Mohbad tá a fi ń stream ẹ̀ ń gbà yẹn nígbà tí wọ́n gbé tó drive wá fún wa ní àwọn report yẹn. So ọwọ́ Mr. Miwa, àbúrò Baba Mohbad, ọwọ́ wọn ló wà. So now, gbogbo àwọn document àti gbogbo àwọn information tí àwọn NMS, tí àwọn Lagos State government tó fún wa, òun láti present fún NMS. A dẹ̀ ti sọ fún wọn pé ọ nípa àwọn máa fún wa ní, àwọn máa dá wa lóhùn, àwọn máa response kò sọ fún wa ní acknowledgement letter wípé àwọn receive wa, káwọn dẹ̀ máa dá wa lóhùn according to the due time. So now, mo fẹ́ jẹ́ kí mo fẹ́ lọ́dún náà kan tó fẹ́ bá yín sọ tó give birth sí reason tá a fi lọ ṣe protest yìí ní Pennsylvania. Ṣé ẹ mọ̀ wípé ńgbà tí a wà ní Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ní Àbújá, tí bàbá Mohbad lọ sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, tí wọ́n máa pe commissioner of information, ó béèrè lọ́wọ́ ẹ̀ wípé níbo ni ẹ gbé specimen tẹ́fẹ́ ti lọ ṣe autopsy, I mean toxicology Mohbad? Ọ̀nà àwọn gbé lọ sí ìlú Amẹ́ríkà. Later tún béèrè pé ní ibo ní Amẹ́ríkà lẹ gbé lọ? Wọ́n ní NMS ní Pennsylvania.
Instantly, àwa ti bẹ̀rẹ̀ sí ń bá àwọn Pennsylvania àtàwọn NMS àti ń bá wọn sọ̀rọ̀. So ìgbà táwọn Punch newspaper tí wọ́n wá gbé tó debunk pé wọ́n gbé kankan wá sí NMS, kó tó wá mú àwọn ìjọba, ó wá later sọ fún wa wípé àwọn lo third party. So orúkọ third party company tí wọ́n nípa àwọn lò, orúkọ ẹ̀ ń jẹ́ I. Mo fẹ́ kẹ́ ẹni tó bá ní fóònù lọ́wọ́, ẹ jọ̀ọ́, ẹ mú fóònù yín dání. Ẹni tó bá wà lórí kọ̀ǹpútà, ẹ jọ̀ọ́, mú kọ̀ǹpútà yín dání, because mo máa pa àwọn kọ̀ọ̀kan fún yín, màá yẹ kẹ́ Google ẹ̀, kẹ́ wo nǹkan tẹ́ máa rí lórí ẹ̀. Third party company tí àwọn Lagos State government sọ pé àwọn lò láti fi gbé specimen yìí lọ sí NMS, orúkọ wọn jẹ́ ITSI Biosciences in Pennsylvania. ITSI Biosciences lab tí ó pè pé is a third party company. Nígbà tí a bẹ̀rẹ̀ sí ṣe àwọn investigation wa, a wá rí i pé ẹni tó ní ITBSI yìí, Biosciences lab yìí, ọmọ Nàìjà ni. Lab yẹn dẹ̀ wà ní 633 Napoleon Street, Johnstown, Pennsylvania. Bàtà máa ṣe ìwádìí wa, a rí pé orúkọ ẹni tó ní company yẹn, orúkọ ẹ̀ ń jẹ́ Richard Somiari. And tẹ́ bá lọ sórí Google, tẹ́ bá lọ type ta ló ń jẹ́ Richard Osimila Richard Somiari, as in Richard Somiari, tẹ́ bá lọ sórí Google, ẹ rí pé ẹni tó ń jẹ́ Richard Osimari yìí is the director of DNA and Forensic Center of Lagos State. Ẹ̀rí pò jù ó ti wọ bẹ̀yẹn báyìí, Alhaji. Hello, Alhaji, ṣé ń gbọ́ mi sà?
Bẹ́ẹ̀ni, à ń gbọ́ yín.
Alhaji.
À ń gbọ́ yín dáadáa, mò ń farabalẹ̀ listen ni.
Hello.
À ń gbọ́ yín dáadáa, à ń gbọ́ yín dáadáa sà, à ń gbọ́ yín dáadáa.
Mi ì máa gbọ́.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín, bossman. Ṣé ń gbọ́ sà? Ṣé ń gbọ́ báyìí?
Hello.
Gbogbo nǹkan tẹ̀ ń sọ là ń gbọ́ clearly, à ń gbọ́ yín clearly, mo kàn dákẹ́ ni.
Okay.
Ẹ máa sọ̀rọ̀ yín bọ̀.
All right. So ẹni tó ní orúkọ ẹni tó ní ibẹ̀ yẹn is Richard Osimari, and the Richard Osimari is the director of DNA and Forensic Center in Lagos State. So àwa suspect pé òjòrò ti wà nínú iṣẹ́ yẹn. Àwọn document tí wọ́n dẹ̀ gbé jáde, wọ́n gbé logo NMS síbẹ̀. Now, èní yìí, mo ní àǹfààní wá ti wà lórí platform kan lórí TikTok tí Dr. Kẹ́mi Olúnlọ́yọ̀ wá síbẹ̀. Adẹ èmi, Mr. Guresi àtàwọn èèyàn kan wá lórí, àwọn èèyàn wà ń bẹ̀. Àwọn èèyàn tó dẹ̀ wá wò wá, we are like almost 700 people ló wà lórí TikTok, over 1,000 people, and even on the FYP. Dr. Olúkẹ́mi Olúnlọ́yọ̀ dẹ̀ wà ń bẹ̀, tájọ sọ̀rọ̀ nípa protest tó ṣẹlẹ̀ ní Amẹ́ríkà àti àwọn ìgbésẹ̀ tó kù tó yẹ ká gbé, àti bá ṣe máa discover CCTV camera àti iCloud orí fóònù Mohbad. Gbogbo ẹ̀ lájọ sọ ní èní yìí. Ní ojú wọn bẹ̀ yẹn náà mo ṣe wọnú, mo tún lọ because mo tún wọnú CNN ojú wọn bẹ̀, àgbáyé ń bẹ̀ yẹn náà mo ṣe wọnú ojú CNN tí mo ń bá wọn journalist sọ̀rọ̀ ń bẹ̀, tí mo ti gba káàdì wọn dání sọ́wọ́ bíbá yìí. Ẹlẹ́kìtì tí máa lọ síbẹ̀ nìyẹn. So now, n bá fẹ́ bí gbogbo àwọn ará ilé, mo wá question Dr. Kẹ́mi Olúnlọ́yọ̀. Mo ní to buttress wípé result tí àwọn coroner gbé wá fún wa yìí, Pé òjòrò ni, irọ́ ni, géńdé ni, àbí ká ló máa sọ Yorùbá yẹn pé kò wọlé rárá àtọ Olúwọlé nìkan tó gbé wá fún wa. Mo ní gbogbo result ọkọ̀ jáde yìí, bàtà máa gbé fún àwọn èèyàn pé àwọn pathologist pé kọ́ interpret ẹ̀ ní Amẹ́ríkà ń bí báyìí. A dẹ̀ sọ fún ẹ, ṣé máa wí pé abẹ́rẹ́ tí nọ́ọ̀sì fún Mohbad kí Mohbad tó kú, abẹ́rẹ́ tetanus, ṣe máa pé result yìí ò gbé jáde ṣá? Tí kò bá sí anything ní ayé yìí tí tó bá ti àpò pé result kíní tó máa ṣe, lab tó máa ṣe jáde kò ní rí anything, at least ó yẹ kó rí abẹ́rẹ́ tetanus, because that is the last thing tí Mohbad gbà kó tó ṣaláìsí, kó tó jáde láyé. How come tí lab wọn ò detect ẹ̀? Ṣe pé òjòrò ti wà ń bẹ̀? So nǹkan tó fi fún wa ní chance pé agbára ti ṣe private autopsy títí wa nìyẹn. Àmọ́ dẹ̀ suspect wípé, à ń suspect wípé ó possible kan ti fi àwọn chemical fọ, because mo ti ń sọ láti February fún àwọn èèyàn tó bá ti ń follow mi lórí TikTok, mo ti ń sọ even lọ́dọ̀dọ̀ yìí kú dé pé òjòrò ti wà níbi nǹkan tó ń ṣe, pé ìgbà tó fẹ́ ṣe external autopsy fún Mohbad, wọ́n pe ẹ̀gbọ́n Mohbad kó wá ṣe. Ìgbà tó fẹ́ ṣe external autopsy, bàbá tó máa ṣe internal autopsy, ó yẹ kí wọ́n pe bàbá Mohbad pé kó pe pathologist wọn wá ni. Nǹkan tó yẹ kí àwọn developed countries tó máa ń ṣe nìyẹn. Government indictment dẹ̀ ló ń pe nǹkan bẹ́ẹ̀ yẹn, 'cause ó yẹ kí, for transparency sake, ó yẹ kí government kí wọ́n pe bàbá Mohbad pé for transparency sake o, ẹ lọ gbé pathologist yín wá o, kó wá monitor nǹkan táwọn government fẹ́ ṣe ń bẹ̀ kẹ́ tó yọ nǹkan lára Mohbad. Ó yẹ kọ́lẹ̀ tó pe àwọn Wùmí náà o, pé ìwọ náà gbé pathologist tiẹ̀ náà wá o, for transparency sake, kó wá monitor bá ṣe fẹ́ yọ nǹkan lára Mohbad o. Èyí wá ẹ wá claim pé ẹ̀ ń yọ gbogbo ìfun, ẹ̀ ń yọ gbogbo nǹkan lára Mohbad. Kò sí àwọn family members ń bẹ̀, kò sí àwọn specialists from to represent family baba Mohbad àti tó represent Wùmí ń bẹ̀. So now, báwo lẹ ṣe wá gbé result inconclusive wá bá wa ní 2024? Ṣé fi pé akúrí ni? A máa challenge àwọn result yìí. A ní àwọn pathologist tó jẹ́ ọmọ Nàìjíríà tó dá pé tọpọlọ wọn pé. A ní àwọn ayé kọ̀ǹpútà la wà, ayé media la wà. So wọ́n expect wípé gbogbo kíní máa rí báyìí ni. Ọkọ̀ fi pé a wà ní 1978, wọ́n mọ̀ wípé ayé yìí ti yàtọ̀. So the fact is that wọ́n claim wípé pẹ̀lú gbogbo result tí wọ́n ṣe, result wọn tí wọ́n ṣe ò mà rí abẹ́rẹ́ tetanus tí nurse tó fún Mohbad kí Mohbad tó fi gbà. Báwo ni result yóò ní rí abẹ́rẹ́ tí Mohbad gbà? Cause last abẹ́rẹ́ tó gbà nìyẹn kó tó jáde láyé. So a ṣe sọ wípé result yẹn ò pé o. Àwọn NMS àti sọ pé àwọn NMS Amẹ́ríkà ìkẹ́ àti bẹ́ẹ̀ escalate ẹ̀. Bàtà bá gbé àwọn NMS lé àwọn journalist lọ́wọ́ tó bẹ̀rẹ̀ sí ní pariwo wọn síta, NMS náà máa jáde, àwọn náà máa fọhùn sílẹ̀. Tọ́wọ́ dẹ̀ fọhùn sílẹ̀ wípé àwọn ò mọ̀ ọ́, the third party laboratory ITSI tó bá púpọ̀ lọ forge result yẹn, because tẹ́ bá wo, ẹ lọ wo àwọn result yẹn dáadáa o. Ẹ̀yin tó bá wà lamẹ́ríkà, ẹ lọ wo ṣé bí àwọn Amẹ́ríkà ṣe máa ń kọ date ni wọ́n kọ date yẹn. Ẹ lọ wo, you will see a lot of discrepancies, a lot of discrepancies. Àwọn àtàtẹ̀ kì í ṣe nínú medical, wà ní medical field gan, it's so obvious wípé mistake wà níbẹ̀. Ẹ dẹ̀ rí tẹ́ bá get àwọn mistake, àwọn online paper, I mean result was just tọ́jú sórí online, you will see that there is a lot of discrepancy in it.
Kí ni?
Àti mo máa sọ fún Dr. Olúnlọ́yọ̀, ó ní, "Ah, bossman, ó máa smart gan." Mo ní, "Ah, mo smart díẹ̀," because gbogbo àwọn discrepancy tó wà ń bẹ̀ nìyẹn. Báwo ni Mohbad ṣe máa ṣe result tí kò ní sí abẹ́rẹ́ tí Mohbad gbà kú, abẹ́rẹ́ tetanus níbẹ̀? Ó dẹ̀ ní pé yẹ kó wà ń bẹ̀ lóòótọ́. Ó dẹ̀ tún confirm wípé àwọn ti ìgbà tó máa ṣe autopsy, wọ́n discover even nínú result tó wọ́n kọ jáde yìí, wọ́n ní pé wọ́n claim wípé there was a deep cut. Ó pè lórúkọ kan, wọ́n ní pé there was an injury on that body of Mohbad, severe injury.
Wọ́n pẹ́ so báwo ló ṣe máa sọ wípé àwọn ò rí pé Mohbad ò pé wọ́n gún Mohbad lọ́bẹ̀ gbọ́dọ̀ ẹ̀ka ti bẹ̀ yẹn. So nǹkan tó give back tá a fi lọ ṣe the
Peaceful demonstration yẹn nìyẹn.
Ó dẹ̀ ni pé àwọn máa kọ̀ sí wa.
Now now, K-Bossman.
àwọn máa Mr. Miwa gbé nọ́mbà wọn sílẹ̀. Àwọn reach out sí Mr. Miwa, so we are expecting that. Ní America, àwa náà ò dá ṣẹ́ dúró, a sì ń bá àwọn journalists náà sọ̀rọ̀.
K-Bossman. K-Bossman.
A lọ sí Apple àti bó ṣe máa bá ṣe, because ní America you can ẹ sì lè get gbogbo àwọn conversation tẹ ní lórí tẹ converse, tí Mohbad converse lórí WhatsApp. Ó possible a bá Dr. Olúkẹ́mi Olúnlọ́yọ̀ sọ̀rọ̀, wọ́n ní pé ó possible kó retrieve àwọn messages yẹn, gbogbo àwọn messages Mohbad tó sọ pé why to be delete WhatsApp mi, why to be delete àwọn messages mi. Àmọ́ irú nǹkan tí Wùmí tí Mohbad claim pé Wùmí delete lórí fóònù.
Hello, K-Bossman.
Kò tẹ́ yẹ kí àwọn ọlọ́pàá ṣe tí wọ́n fẹ́ ṣe náà nìyẹn.
Ṣé ẹ gbọ́ sà?
Pé láti ìgbà yẹn tì now, wọ́n protect nurse tó gún Mohbad lábẹ́rẹ́. Wọ́n tí query nurse yẹn rárá tọ̀.
Ṣé ẹ ń gbọ́ báyìí?
Wọ́n protect nurse.
Hello sir.
Ẹ bá rí i pé Wùmí gan kò query nurse ní gbogbo everything tó ń ṣẹlẹ̀ yìí. Mo dẹ̀ bí nígbà tí Olúnlọ́yọ̀ ń sọ̀rọ̀ láàárọ̀ yìí, wọ́n á sọ fún àwọn ará àwọn tó support Wùmí wípé ṣé ẹ̀yin ẹ support toxicology result wọ́n gbé fún wa? Wọ́n ní àwọn gbà bẹ́ẹ̀ lórí ẹgbàá pé ẹ ń ṣòótọ́, ẹ sòótọ́, ẹ sòótọ́ rárá tọ́. No wonder tí Wùmí fi lọ sí coroner inquest tó kọjá yìí, tó sọ wípé, tó sọ fún judge wípé magistrate wípé àwọn ò fẹ́ ṣe autopsy o, kó gbé Mohbad lẹ̀ fún àwọn káwọn lọ sí. Nǹkan tí gbogbo wọn jà fún ni àti Wùmí àti màmá Mohbad, nǹkan tó jà fún ní last coroner inquest.
Hello sir, K-Bossman.
Pé kó gbé òkú Mohbad, àwọn fẹ́ lọ sí, àwọn ò fẹ́ ṣe autopsy rárá àtọ̀.
Ṣé ẹ ń gbọ́ sà?
So nǹkan tí mo fẹ́ sọ nìyẹn o, Alhaji.
Ṣé ẹ ti ń gbọ́ mi báyìí? Hello, K-Bossman, ṣé ẹ ń gbọ́ báyìí?
So mi mọ̀ bóyá. Alhaji, mi ṣe gbọ́ yín, mi gbọ́ yín rárá.
Ṣé ẹ ti ń gbọ́ báyìí?
Ẹ mo ń gbọ́ yín sìn sà.
Ok, now lẹ́yìn gbogbo àwọn nǹkan tẹ́ ti wá ṣe yẹn, kí tún ní àwọn nǹkan míì tí ẹ fẹ́ ká tún máa expect látọ̀dọ̀ yín gẹ́gẹ́ bí struggle tẹ́ ṣe ń continue? Kí làwọn nǹkan tá tún máa expect?
A sì máa ṣe another peaceful demonstration, but yìí tá máa ṣe yìí kò ní ṣe NMS mọ́, àwọn journalists ní Amẹ́ríkà la máa ṣẹ́rí. Case yìí ti kúrò ní case yìí Nàìjíríà. Wọ́n ti gbé ìgbà tó ti sọ pé tó ti claim pé àwọn wá ṣe specimen, wọ́n gbé specimen Mohbad wá sí Amẹ́ríkà yìí, ẹ̀ ká máa ṣe gbogbo tó kù yìí ní ìlú Amẹ́ríkà. NMS ẹ parọ́ mọ́ yẹn, tó bá yá fúnra àwọn gbọ́n wọn máa láhùn, because àwọn náà ti wọ gbèsè báyìí. NMS ò kí ń gba specimen ní foreigner o. NMS is a private property. Wọn ò kí ń gba specimen from ẹni tí ò kí ń ṣe ọmọ Amẹ́ríkà. A ṣe research débẹ̀ dẹ̀. So third party tó lò yìí, ó gbọ́dọ̀ sọ fún wọn wípé ṣé specimen tó gbà yìí, ṣé ó sọ fún wọn pé specimen yìí kò ṣe ọmọ ìlú tó ń gbé ní Amẹ́ríkà ni? So gbàtọ́ yìí a bá wá ṣe protest níwájú media house, CNN àti àwọn other neighboring newspapers tó wà ní Pennsylvania, gbogbo wọn ló máa gbé gbogbo ìròyìn yìí síta, tó máa pariwo síta. Ẹ máa ẹ̀yin náà máa délé gbọ́, because gbogbo wọn, gbogbo kò síbi tá à ní dé. A máa ṣẹ̀ṣẹ̀ another protest ní ọ̀dọ̀ àwọn ìwé ìròyìn, because a fẹ́ escalate ẹ̀ ni. Tí a bá escalate, CNN máa bẹ̀rẹ̀ sí ní investigate NMS fúnra wọn. The private organizations ló ní, kò ṣe government, private ló ní. Òjò dẹ̀ ti wà ń bẹ̀. Àwọn dẹ̀ níbẹ̀ kí Nigeria government kókó bá wọn.
Ẹ ṣeun, ẹ ṣeun, K-Bossman, ẹ ṣe gan ni sir.
So,
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fàgídí.
Ẹ já sójú òpó lẹ̀ fún gbogbo ẹ̀rọ alẹ́.
Báríkà àti.
Pẹ̀lú gbogbo àwọn ọ̀rọ̀ tẹ́ ẹ ti gbọ́ àtàwọn nǹkan tí K-Bossman ti sọ yẹn, Ẹ ó dàbí pé kò sí ọ̀rọ̀ púpọ̀ jù, kò dẹ̀ sí nǹkan kan tí a tó fẹ́ sọ mọ́ látàpá bí, ṣùgbọ́n ká ṣí ojú òpó sílẹ̀ fẹ́yìn èèyàn. Ẹ jẹ́ kí a mọ èrò ọkàn yín pẹ̀lú gbogbo àwọn nǹkan tó ti wà nílẹ̀ yẹn. Ọ̀rọ̀ ní K-Bossman ti sọ yẹn o. K-Bossman ti fún wa ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tó pọ̀. K-Bossman, ẹ ṣé gan ni, a dúpẹ́ lọ́wọ́ yín o.
Yeah, okay.
A dúpẹ́ lọ́wọ́ yín.
Why tó fi
Ẹ a fẹ́ ṣí fóònù nọ́mbà lẹ̀ fáwọn aráalé kán sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn, a fẹ́ kán sọ̀rọ̀ lé lórí.
Ṣé okay, ṣé kí n dúró àbí kí n?
Ẹ̀yin lè drop kẹ́ máa monitor wa lórí rédíò.
All right.
Hello.
Ẹ lọ́la jì.
Grandma Yèyé Ọ̀kìn.
Àwa nìyẹn o, àwa nìyẹn o.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Ẹ ṣé o, God bless you, ẹ kú gbogbo gbà wá.
Ọ̀rọ̀.
Àdúrà làwọn máa ṣe fún yín, kò ní rẹ̀ yín, kò ní sú yín.
Àmín ma.
Lágbára Olúwa. Ẹ ṣé gan-an, a dúpẹ́ lọ́wọ́ bossman náà. Máa ń gbọ́ ohùn wọn lórí ọ̀dọ̀ Yèyé Kúdí. Wọ́n ṣe gan-an, kò ní rẹ̀ àwọn náà. Àjọ bẹ̀rẹ̀ justice ni a dẹ̀ máa rí.
Àmín. Àmín.
Ṣe rí i pé wọ́n ní ẹni tó bá fa gbùrù, gbùrù á fa gbó. Àbáwá lẹ ṣe ń pòwe.
Bẹ́ẹ̀ ni mà.
Alhaji, Ṣé mo correct?
Bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni mà.
Nigeria government, ṣé Nigeria government ní kíkẹ́ sọ ni àbí Lagos State government?
Bóyá kẹ lo Lagos State torí bẹ́ẹ̀ ló ti ṣẹlẹ̀.
Lagos State government, ẹ ti fa wèrè lọ́yàn, ẹ dẹ̀ ti fa ẹ ti rugi oyin. Nǹkan tá à ń sọ nìyẹn. Ṣé rí gbogbo ẹ ti ní ká má sọ̀rọ̀ burúkú sí wọn, mí ní ṣépè bọ̀ gbogbo ìkà tó ń ṣe ẹ, wọn ò bá ti gbé dúró sí ilé wọn, kó má gbé bọ́ síta. Ṣé rí pé lè tó tún ṣe yìí ń sìn, ó tún máa implicate Nàìjíríà, ó máa implicate Nigeria citizen. At the moment wọn ò kà wá sólóòótọ́. Anywhere tẹ bá lọ, tẹ bá gbé pálí yẹn dání, Aláàjì, the way tó ṣe máa wò yín bí apànìyàn, bí Boko Haram, bí àwọn tó ń géèyàn lórí, bí àwọn tó ń rape, bí àwọn pedophile, bí àwọn bullying, bí àwọn tó ń torment èèyàn, ṣe mọ̀ bó ṣe máa wò yín nìyẹn bá gbé pálí yẹn dání. Èyí tó tún wá ṣe kùn yìí ẹ, wọ́n kún wá da epo sí aṣọ àlà wọn ni. A ti pariwo títí. Linen yìí tó dọ̀tí yẹn, bá ti rárá fọ́ ní inú yàrá yín, bọ́ ẹ ti gbé lókun sí. Ṣẹ́gbọ́n kan tí bossman sọ, èmi náà dẹ̀ mọ̀ exactly nǹkan tó yẹ kán ṣe nìyẹn. Kán wádìí wọn, wọ́n dẹ̀ máa wádìí wọn. A ti pariwo títí títí, wọn ò gbọ́. Ẹ ti wá rugi oyin báyìí sìn, ẹ ti fa gbùrù, ó ti dandan kí gbùrù fa gbó. Ìmọ́lẹ̀ ti sọ ọmọ yẹn, àníṣe wòlíì ni, wòlíì ni, àyànfẹ́ Ọlọ́run ni. Ẹ̀dẹ̀ wá pa àyànfẹ́ Ọlọ́run. Ẹ̀yin gbogbo àwọn tó pa àyànfẹ́ Ọlọ́run, wọn ò ní lọ, wọn ò ní fara rí lọ. Ṣẹlẹ̀ wá rí pé táwọn tí èṣù bá ń ṣiṣẹ́, wọ́n máa ń wáyàn kúra ni. So tí wàá wá òyàn kúra gan ní Èkó ń sìn àti gbogbo àwọn tó pa ìmọ́lẹ̀. So èmi dúpẹ́ lọ́wọ́ gbogbo nǹkan tá à ń ṣe o. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o, torí Ọlọ́run ló ń bá wa ṣe, àtàwọn tó lọ fún rally àti bossman àti gbogbo àwọn tí wọ́n wà ní tó ń ṣiṣẹ́ lábẹ́ tó ń sọ̀rọ̀. Èmi gbàdúrà ní wákàtí ọ̀wọ̀ yìí pé lágbára Olúwa, wọ́n á ṣàṣeyọrí. Gbogbo ọlá máa ṣàṣeyọrí. A dẹ̀ ní fọmọ ṣe, a ní faya ṣe, a ní fọkọ ṣe, a ní fẹbí wa ṣe. Àṣeyè lálákàn ìṣepò, àṣeyè ní gbogbo wa máa ṣe. Ní agbára Olúwa, àṣeyè la máa ṣe. Àtúbáyé pa mọ ìmọ́lẹ̀ ló kù. Àdàbí tá a bá mọ ìmọ́lẹ̀, àdàbí tí ìmọ́lẹ̀ bá fọwọ́ rọrí, tó bá fọwọ́ rọrí sùn tó kù ni. Ẹ rí i pé máa ń tẹnu mọ́ àdàbí yẹn ni. Àdàbí tó bá jẹ́ pé wọn ò pa ọmọ ẹ ní ipa ìkà, àdàbí ní gbogbo wọn ní iná Olúwa ò ní jó wọn. Iná Olúwa máa jó wọn, iná ìjọba gan á jó wọn, á dẹ̀ máa rí justice. Sanwó-Olú sosiráyè ẹ lóde báyìí, a ti pariwo, a ti sọ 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 sọ. Ẹ má fìpẹ́ lágbára. A sọ fún yín pé alágbára má mèrò ní ẹ lè lágbára tọ́lọ́hún. Èyí ti fìpẹ́ lè ṣe kẹ̀kẹ́ mú jẹ, torí pé kí ni ẹni tí ó tó ṣẹlẹ̀ sí ẹ̀yìn mọ́ bọ́ ẹ ti wá gbàgbé Òwe táwọn àgbàlagbà máa ń pa, especially Yorùbá, wọ́n ní tẹ́dí ẹ bá dà mí lóògùn nù, máa fọ́ lẹ́yìn, máa fọ́ lẹ́yìn. Ẹ ti dà wá lóògùn nù, ó ti di dandan káwa náà ká lo gbogbo agbára wa láti fi fọ́ ẹ̀yìn yín. Ó dẹ̀ máa fọ́. Táwọn bá dẹ̀ fọ́, à á sọ fún Ọlọ́run tó dá ìmọ́lẹ̀, Ọlọ́run tó dá gbogbo wa, tó fi ẹ̀mí sí wa, tó fi ìmí sí wa nínú tá a fi mí, à á sọ fún kó bá yín fọ́ gbogbo ẹ̀yìn yín. Nǹkan tá a máa ṣe nìyẹn, because ẹ̀yin ti fọ́ ẹ̀yìn ẹlẹ́yin, ẹ ti fọ́ ẹ̀yìn ẹlẹ́yin. Bá díẹ̀ bá dà mí lóògùn nù, máa fọ́ lẹ́yìn. Ẹ ti da ògùn ẹni ẹlẹ́ni nù, ẹ ti ka lẹ́yìn iwájú. Ó ti di dandan kẹ́yìn náà kẹ́ gba iṣẹ́ ọwọ́ yín. Gbogbo ẹ̀yin tẹ́ pa ìmọ́lẹ̀ ẹ̀ ní lọ. Aláàjì, ẹ̀yin ẹ máa bẹ́tò bọ̀.
Ẹ ṣé mà.
Ẹ máa bẹ́tò bọ̀.
Ẹ ṣé gan.
Ọlọ́run máa wà, Ọlọ́run kì í fi yín sílẹ̀ láyéláyé.
Àmín.
A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o, we just started. A dẹ̀ máa rí justice yìí. Ọlọ́run á dẹ̀ ràn everybody lọ́wọ́. Owó tá a máa fi ṣe, Ọlọ́run á fún wa. Agbára tá a máa fi ṣe, Ọlọ́run á fún wa. Ẹ̀mí gígùn, Ọlọ́run á fún wa. Ẹ máa bẹ́tò bọ̀, Aláàjì.
Àmín.
I rest my case.
Ẹ ṣeun. Ẹ ṣeun mà. Ẹ ṣeun.
Thank you so much.
Oníkejì o, àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ. Ètò alálùbáríkà sí oníkejì, àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ẹ kúrò lẹ́sà.
Ètò kan.
Hello ma, ìyálóde.
Yes, sir.
Ìyálóde gbogbo QH Radio ní UK.
Àwa nìyẹn o.
Ẹ ṣeun mọ́ mi.
A dúpẹ́, a kí everybody lórí platform o, home and abroad.
Yes ma.
A kí àwọn bossman àbí kí lẹ máa pè wọ́n?
Bẹ́ẹ̀ni, bossman.
A kí gbogbo wọn tó wà lamẹ́ríkà báyẹn, a kí wọn, wọ́n ṣe gan ni. Torí gbogbo nǹkan tá à ń retí leléyìí, because tí àwọn ọlọ́pàá tí wọn bá lè find out àwọn conversation kìíní Mohbad láti Èkó, wọ́n lè ṣe ní any app, any app náà ti lè ṣe. So gbogbo nǹkan yìí, wọ́n mọ̀ pé àwọn lè ṣe, but wọn ò fẹ́ ṣe. Àyè sọ pé ẹni tó bá ti dúró tọlọ́run kò kì í jogún òfo. Èmi sọ fún yín níjọ́ yẹn, bàbá, mo ní ìgbà tí kíní ti ṣẹlẹ̀, I have interest nínú ọ̀rọ̀ ìmọ́lẹ̀. Ìgbà tí kíní ti ṣẹlẹ̀, ìmọ́lẹ̀ sọ fún mi wípé ẹ fi wọ́n sílẹ̀ o, máa fojú wọn rí màbo ní orí o, tí gbogbo èèyàn sọ pé wọn ò rí o, ohun ẹ̀ lèmi gbọ́ o. Mo dẹ̀ wò pé ẹ́ so wọn kò ní interest. Mo dẹ̀ mọ̀ pé a máa ṣe ikọ́ tó wá wà. Bàbá, kò sí ẹnì kankan tó máa ń pa òjíṣẹ́ Olódùmarè o. Wọ́n ń pa wọ́n o, wọ́n ń pa wọ́n o, torí pé èèyàn tí ò tẹ̀ ń jòjíṣẹ́ Olódùmarè, ọmọ Ọlọ́run everybody, torí pé ẹ̀jẹ̀ kan náà ló jọ wà lára wa. Ọlọ́run ò fún wa ní authorization wípé ká para wa, ó ní ká nífẹ̀ẹ́ ara wa ni. Èèyàn tó bá ṣe, ó máa jìyà ẹ̀. Bó tilẹ̀ wọ̀n, ẹni tó bá ti lè mú ìdà tó fi pààyàn, ìpadà náà ló máa fi pa. Ṣé ní gbogbo àwọn yẹn tó ń sá lọ sókè, tó ń sá lọ sókè yẹn, ibi tó bá wọn nìkan sá lọ, wọ́n máa jìyà ẹ̀ṣẹ̀ wọn. Tó bá ti wá yá, ìyá Mohbad yẹn tó lọ sókè tó ń bọ̀ yẹn, fúnra rẹ̀ ló máa bọ́ta kó wá wò pé bóyá òun gan kọ́ máa lọ dájọ́ kú fóun, ò jẹ́ kó kúkú sòótọ́ ọ̀rọ̀, kó kúkú sòótọ́ ọ̀rọ̀. Àwọn náà máa fẹnu ara wọn sòótọ́ ọ̀rọ̀ wọn. So ẹ jẹ́ ká máa bá a lọ, àmọ́ pé Ọlọ́run wà. Ọlọ́run ló ń bá wa ṣe lè, kì í ṣe pé èèyàn. Ọlọ́run ló ń gbé àwọn èèyàn dìde. Ẹni pé tó bá ti fẹ́ rẹ èèyàn, àwọn kan wá sọ̀hún.
Lórí àṣà tó wà lórí ahọ́n ẹ̀ padà lórí.
Hello ma.
Lọ́sà kò ní sún wa, kò ní rẹ̀ wá. Ọlọ́run á túbọ̀ mú okun mọ́ inú wa lórí fún oníkálukú. Bàbá Mohbad, Ọlọ́run á máa fi ṣọ́ àti ààbò ẹ̀ á máa fi ṣọ́. Àwọn áńgẹ́lì tó máa ń ṣọ̀nà, wọ́n á máa ṣọ́ wọn.
Àmín.
Kò sí nǹkan kan tí wọ́n máa ṣe fún wọn. Àwọn ni wọ́n máa rẹ́yìn gbogbo àwọn ọ̀tá wọn pátápátá, àgbogbo wa pátápátá. Ìgbà tí ìmọ́lẹ̀ bá máa sùn, well, everybody wọ́n á sí ní everywhere. Àwa jọ yayọ̀ ṣẹ́gun, because tó téèyàn bá kú lọ́mọdé, tó bá yẹ̀yàn, ó dàgbà kó ó dà ó pọ̀ ó dà kó àgbà ara àbí bó wọ́n ṣe máa ń pòwe.
Bẹ́ẹ̀ni.
Wọn àní gbà ipe kí wọ́n fìyà jẹ afẹ́kẹ́lẹ́ kó jẹ́ sample fún àwọn Nàìjíríà pé wọ́n ti máa ń hùwà burúkú tipẹ́tipẹ́ bí àṣà ọmọ yẹn, eléyìí ni wọ́n máa fi ṣòfin. Àwọn tó bá jẹ́ bó ṣe wọ̀n bó ṣe nǹkan kan ní ipò tó ní Nàìjíríà, ó yẹ wọ́n máa ìyà yẹn wọ́n máa jẹ́. Èyí tí ó bá yẹ kán fìyà jẹ wọ́n jẹ, èyí tó bá yẹ kán fún ní jẹ́ penalty àlòkù. So bó ṣe wà nìyẹn, jẹ́ fún platform fẹ́ lòmí.
Ẹ ṣé gan ni mọ́mi wa ìyálóde, ẹ ṣé gan ni mà o.
Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fà kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì o. Àràgbá yàmúyàmú.
Hello.
Ètò alálùbáríkà.
Hello sir, ẹ kúrò lẹ́sà o.
Ẹ kú ètò, Aláàjì. Ẹ kú ètò.
Àwa ni ẹ̀gbọ́n Benjamin kọ́ yìí.
Èmi ni mo mọ̀ pé ẹ̀fẹ́ mọ̀ mi mọ́, mo ti ṣẹ́ǹjì profile picture mi.
Ah, èyí tó fà á nìyẹn ńgbà tẹ́ ẹ̀ ti ọ̀tọ̀ ní táwa dámọ̀ ń bẹ́ẹ̀.
Ẹ mo ti wọ agbádá, mo ti ṣe bí ọmọ Yorùbá.
Mo lè wọ alágbádá kẹbúyẹrì ṣe fẹ́ lọ gbégbá àpótí òdìbò ni.
Ẹ ti rí mi tán, mo dẹ̀ tí wàá lọ ní bólẹ̀kì.
Ẹ mo ní nǹkan máa wá ti dé báyìí o. Ah, àjẹpẹ́ káàbọ̀, àwa nìyẹn o.
Ẹ kú ètò sà. Ṣé ẹ rí mọ̀ pé mo ti ń sọ̀rọ̀ kan fún yín láti bẹ̀rẹ̀?
Bẹ́ẹ̀ni.
Mo ní pé àwọn gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà, wọ́n rò pé golden days náà wà, ayé analog, ayé ṣé àmàlẹ́ ìgbà tó máa ń lo typewriter lọ́wọ́ yẹn pàpàpàpàpàpà máa tẹ̀tẹ̀ kútẹ̀. Mo sọ fún yín, mo ní the world has been computerized and digital. Gbogbo nǹkan ti yàtọ̀ sí ti tẹ́lẹ̀ pátápátá. Ṣé ẹni wọn nídìí fóònù Mohbad? Tí FBI bá ti rí sim nọ́mbà ẹ̀ lásán, wọn nídìí SIM card ẹ̀. Nọ́mbà Mohbad lásán náà need. Tó bá ti mọ fóònù nọ́mbà ẹ̀, tó bá ti mọ nọ́mbà Mohbad gangan, gbogbo nǹkan tó gba orí ẹ̀ kọjá, ọ̀rọ̀ tó sọ torí WhatsApp ni, everything, gbogbo ẹ̀ náà máa retrieve, tó máa get pátápátá. Ṣé wá ní third party lab tó ń lò yẹn tó wà Nàìjíríà yẹn, FBI máa indict wọn, wọ́n máa indict wọn 100%. Ṣé ní gbogbo nǹkan tí judge ṣe ní last corona tó lọ yẹn, kò favour anybody o. Òun fúnra ẹ ti níbi tí gbogbo nǹkan lọ ni o. It's not like bí ó favour anybody àbí kinní kan. Òun kò fẹ́ ṣẹ̀wọ̀n. Ṣóyè yín, Aláàjì? Òun tọ́lọ́ mọ̀ pé gbogbo ọbẹ̀ yẹn lẹ́jọ́ sì ń bọ̀. Oníkálukú máa tún àti fàsẹ́yìn sìn because kò séèyàn tó fẹ́ ro tiẹ̀ máa sọ. Amẹ́ríkà dẹ̀ ya wèrè gan. Amẹ́ríkà ò kì í ṣe London o. Amẹ́ríkà ò kì í fúnyàn lẹ́wọ̀n kékeré o. Bíi 25 years, bíi 20 years ni o. Amẹ́ríkà ò ń ṣeré pẹ̀lú nǹkan bẹ́ẹ̀ yẹn bó fẹ́ tarnish image company kan. Amẹ́ríkà ò ń ṣeré pẹ̀lú ẹ̀ rárá. So as it is now, ẹ rí mọ̀ pé ọwọ́ agbára ti ṣẹ́ǹjì gbogbo nǹkan fún wọn, torí wọ́n rí mọ̀ pé àwọn people wọn yóò relent, pé they are try everything they could to expose everything. Wọ́n dẹ̀ ti rí. Ẹ̀yin náà, ẹ wo kíni result ọlọ́mú wa fún autopsy àti kíni pathologist ọmú ẹ tọ́tọ́ ṣe. Ẹ wo gbogbo ẹ̀. Kíni lẹ́tà wọn, ó yàtọ̀ sí ti èyí tí Nàìjíríà print síta. Lóòótọ́ ẹ̀ ní Amẹ́ríkà, month náà kọ́kọ́ máa ń kọ síwájú kó tó fi date sẹ́yìn bọ̀. Èyí tó kọ sí, wọ́n lọ kọ date síwájú, wọ́n kọ month sẹ́yìn. Àwọn èèyàn máa discover, àwọn èèyàn máa detect wọn náà. Ń sìn wọn tí wọ́n lọ gbé níbi kékeré, wọ́n tún lọ sọ pé Amẹ́ríkà náà ti ṣe. FBI máa involve tó bá yá. Gbogbo kìíní wọ̀nyí ti di wàhálà. Mo ṣe ń sọ níjẹta, mo ní Wùmí, mo ní ó máa ṣẹ̀wọ̀n. Mo ní tó bá ṣọ́ra, mo ní ó máa ṣẹ̀wọ̀n. Gbogbo àwọn tó máa ṣẹ̀wọ̀n pọ̀. Aláàjì, ẹ kú ètò, ẹ máa bá bọ̀.
Ẹ ṣé gan ni ẹ̀gbọ́n Benjamin. Ah, ẹ ṣeun gan sà.
Ẹ ṣeun sà, ẹ ṣeun sà.
Ètò alálùbáríkà àti oníkejì o. Àràgbá yàmúyàmú. Ètò alálùbáríkà àti oníkejì. Àràgbá yàmúyàmú. Ètò tó fi ń tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó
Tí ó làfijọ́ tí ó làfiwé. Kò lábùkù kò.
A kí mọ́mì wa ìpè wọn káàbọ̀. Dickiness Ọláìdé láti Chicago. Ẹ ṣé àdúpẹ́ o fún sọ́pọ́ọ̀tì yín. Ayébọ̀bọ̀ ní kí yín, DJ Babjé ní báwọn kí yín, Àdùfẹ́ Akéwì ní báwọn kí yín ó pẹ́ ṣe gan fowó lọ́ǹṣì tèní tí ẹ tawọ́ sí wọn. Mọ́mì wa Dickiness Ọláìdé láti Chicago, ẹ ṣé gan ni mà.
Àkànbí.
Ẹ̀lọ́, ẹ kúrọ̀ lẹ́ o.
Hello, ẹ kúrò àlẹ́ o, Aláàjì. Ẹ kàn múnú mi dùn ni.
Àwa nìyẹn o. Àwa nìyẹn o.
Èmi Susan Mrs. Ogunnáìkè ló ń sọ̀rọ̀ láti California.
Láti California.
Bẹ́ẹ̀ ni sà, àwa nìyẹn o.
Tó.
Mo fẹ́ kọrin kan.
Ó yá.
Yọkọlú yọkọlú kò wá tán bí ìyàwó gbọ́kọ̀ sọ́lẹ̀, ọkọ yọ̀ké, yọkọlú yọkọlú kò wá tán bí. Wọ́n rò pé ọ̀dẹ̀ ni wá ni. Èmi ò tí ì mọ ibi tó ti ń ṣe test, tó máa yọ specimen, tó máa yọ, tó máa open patient èèyàn tó ti kú, tí wọ́n ní pé bàbá ẹ̀, tó ní pé òbí ẹ̀ pé kó wá sign. Wọ́n kàn lọ yọ specimen tí wọ́n fẹ́ fi ṣe test. Wọ́n ò pe bàbá Mohbad, wọ́n ò pe bàbá ẹ̀ pé kó wá sign, pé kó wà níbẹ̀, wọ́n ò pe lọ́ọ̀yà wọn. A dẹ̀ ti mọ̀ pé irọ́ òjòrò náà ṣe fún wa. Mohbad ti kọrin, ó ní pé wọ́n ti ṣòjóró, wọ́n ti ṣòjóró òjòrò. Gbogbo orin tí Mohbad ti kọ sílẹ̀, gbogbo ẹ̀ náà ni àwa ń rí pa ẹsẹ̀ sìn. Wòlíì lọ́mọ yẹn, ó ti sàsọtán sílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n dẹ̀ máa jẹ̀yà. Gbogbo ẹni tó bá lọ́wọ́ ní kú ọmọ yìí, tó àtẹni tó fojú rí o, àtẹni tó wà ń bẹ̀ o, àtẹni tó fetí gbọ́ o, tí wọn ò bá sọ̀rọ̀, àtẹni tó gun pa o, tó ò bá sọ̀rọ̀, ìbínú Ọlọ́run máa bá wọn. Ọlọ́run máa tú wọn síta. Mohbad máa push wọn pé kó lè sọ̀rọ̀, títorí pé a ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé ìgbà tí wọ́n ní wọ́n gbé specimen wá sí Amẹ́ríkà, tí wọ́n rò pé àwọn Amẹ́ríkà ṣe àyọ̀dẹ̀ ni? Ṣe tí gbogbo wọn bá tiẹ̀ yọ̀dẹ̀, tọ́wọ́n bá tiẹ̀ yọ̀dẹ̀ ní House of Rep wọn lọ́hùn, nínú ọ́fíìsì wọn lọ́hùn, ṣé àwọn rò pé àwọn ẹlòmíì yọ̀dẹ̀ ní? Yá àyọ̀dẹ̀, àyọ̀dẹ̀ aláàjì tó tún sọ pé Amẹ́ríkà lọ gbé wá, tó sọ pé wọn ò tí ì ṣe tán, pé ká tún fún wọn ní 1 month sí o, 2 months sí. A ti mọ̀ pé irọ́ náà máa gbé jáde, a ti mọ̀ pé irọ́ ni. Àwọn àjọ máa ń gbàdúrà fún wọn pé Ọlọ́run Elédùmarè á tú àṣírí wọn ju bẹ́ẹ̀ yẹn lọ. Mo lè wá dúpẹ́ lọ́wọ́ bossman tí wọ́n bá wá ń ṣiṣẹ́ yẹn. Ọlọ́run á máa ràn wọ́n lọ́wọ́, Ọlọ́run á máa ṣe nínú iṣẹ́ wọn. Ohun tí mo kàn fẹ́ kọ́ nìyẹn. Mohbad ó ti ń push pressure on them, a máa rí justice lágbára Olúwa. Yọkọlú yọkọlú kò wá tán bí ìyàwó gbọ́kọ̀ sọ́lẹ̀, ọkọ yọké. Mi ì tiẹ̀ mọ̀ pé Sanwó-Olú tó jẹ́ senior mi ní school, ìgbà tí Sanwó-Olú ń jáde, a máa ń pè nígbà yẹn ní high school, high school, high school la máa ń pè, àwa ní JSS. Ìgbà tí Sanwó-Olú ń jáde school, òun náà lèmi ń wọ class one. Ó jẹ́ innocent man. Mi wàá mọ̀ pé ó lè máa ṣe bí wọ́n ṣe ń ṣe yìí. Wọ́n sọ pé tí Ọlọ́run bá ti tọ́ bá ti ní agbára, ìwàkiwà náà máa ń hù. Mo wà surprise pé Sanwó-Olú lè máa ṣe báyìí, tó máa parọ́ fún wa, tó dẹ̀ ní ọmọ wọn, tó ní ọmọ wọn nílé ẹ, àtẹ̀yí tí wọ́n ní pé third party o, àtàwọn tí wọ́n ní pé wọ́n ní lab o, tí wọ́n ní ọmọ wọn nílé, tó lè sọ pé àmì ìlè ṣe léyìí o, èmi náà bí ọmọ tèmi o. Mo gbàdúrà fún wọn kí Ọlọ́run kó bá wa tó máa tọ́ ọkàn wọn. Mohbad á máa push wọn jáde ni. Ẹ kú ètò, Aláàjì.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣe, ẹ ṣeun.
Ẹ múnú mi dùn gbogbo gbà, inú mi dùn, ayọ̀ mi kú. Ní agbára Olúwa, àdúrà tí gbogbo abiyamọ ń gbà ní pé kí àṣírí wọn kó máa bò, kí àṣírí wọn kó máa tú jáde lórúkọ Jésù.
Àmín. Ẹ ṣe mọ, ẹ ṣeun. Àmín Jésù sáà.
Ẹ kú ètò, Aláàjì.
Ètò alálùbáríkà àti oníkejì o. Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ. Ètò alálùbáríkà àti oníkejì. Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ. Ètò tó fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó láfijọ́ tí ó láfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat.
Ọ̀rọ̀ tí K-Bossman ti bá wa sọ, òun náà ní nǹkan tí à ń gbìyànjú láti gbéyẹ̀wò pé kí oníkálukú, kí ni nǹkan tá a rí àbí kí ni nǹkan tá a fẹ́ sọ pẹ̀lú nǹkan tí K-Bossman ti bá wa sọ yẹn. Òun ló dàbí ọ̀rọ̀ tá à ń yiri wo tá a ṣe ni pé ká kọjá lọ sí ọ̀dọ̀ gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ aráalé, ká gbọ́ kókó kan tàbí méjì látọ̀dọ̀ yín. Ẹ̀lú, ẹ kálẹ́ o.
Ẹ kú ọ̀lẹ́, Àlàjì.
Mọ́mí wa, ẹ káàbọ̀ mà.
Ẹ kú ètò.
Yes ma.
Kú ètò àkọ́. Ẹ ṣé gan ni. Ẹ wò ó ní wákàtí ọ̀wọ̀ yìí, inú mi dùn, inú mi ò dẹ̀ tún dùn.
Ok.
Màá ní ṣé rí, wọ́n ní tí wọ́n bá lọ lógún ọdún, wọ́n ní ìjọ kan báyìí ni òótọ́ máa bá. Ẹ wo irọ́ adúrú rọ́bà tàbáńtà tí Lagos State Government ń pa fún wa. Kò dẹ̀ sí bá ṣe fẹ́ yọnu Lagos State Government kúrò lára Nàìjíríà. Nàìjíríà government náà ló sì ṣe wá náà tí still àwọn náà sì ń ṣe wá. Wọ́n ti ń ṣe kinní yìí tipẹ́.
Wọ́n ti ń ṣe tipẹ́. Tẹ́ bá rántí EndSARS, ẹ wo àwọn ọmọ ọ̀dọ́ tí wọ́n pa for peaceful demonstration tó pa wọ́n, wọ́n tún gbókùú wọn lọ, wọn gbókùú sílẹ̀ fún àwọn tó ní òkú. And gbogbo ẹ̀ tí wọ́n ènìyàn ti ń dákẹ́ tó ń dákẹ́ tó ń dákẹ́. Ṣé ẹ rí eléyìí tó wà nílẹ̀ yìí sẹ́, Ọlọ́run gangan ló wà níbẹ̀. Ọlọ́run ní, "Touch not my anointed and do my prophet no harm." Mi ò mọ bí ṣe máa sọ ní Yorùbá ni. Kọ́ má fi ọwọ́ kan àyànfẹ́. Wọ́n wá fi ti ọwọ́ bọ ojú àwọn kan àyànfẹ́ Ọlọ́run. Wọ́n dẹ̀ rò pé bẹ́ẹ̀ ni ká gbẹ́nu dákẹ́ kan tí anybody má sọ̀rọ̀, kó dẹ̀ máa lọ bẹ́ẹ̀ náà all the time. Eléyìí kò lè ṣeé ṣe. A dúpẹ́ lọ́wọ́ bossman tó ṣe investigation àgbáńlá ayé. Ṣé ń gbọ́ mi, Aláàjì? Ṣé ń gbọ́? Ah, mi yóò sọ̀rọ̀, Aláàjì.
À ń gbọ́ yín mà.
Ah, ok. So ohun tí mò ń sọ nìyẹn, ó ti ń pọ̀ ju o. Adẹ̀dúpẹ́, àdúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà bí gbogbo bẹ́ẹ̀ ṣe ṣe àti gbogbo àwọn màmá wa tó ń sọ̀rọ̀, àwọn tó ń sọ̀rọ̀, tó ń fi inú wọn hàn, tó ń sọ bó ṣe ń dùn wá sí láti pa ọmọ ọlọ́mọ. Àwọn náà bímọ náà, kán ṣàánú. Àwọn náà bímọ. Olúkálùkù dẹ̀ ló wá sílé ayé yìí láti wá ṣe rere láyé. Kò sẹ́ni tó wáyé tó lóògbé òun wáyé, òun wáyé òṣì. Ọmọ ọlọ́mọ, ẹ wá ń ṣe báṣubàṣu, ẹ ń ṣe rédèrèdè. Ó kù wọ́n, ó kù Ọlọ́run ọba. Ọlọ́run tó dẹ̀ bẹ̀rẹ̀, lágbára Ọlọ́run ló máa bá wa parí ẹ̀. Justice for Mohbad and justice for everyone. Ẹ ṣé gan ni, mo kàn ní kí n sọ ọ́ báyìí.
Ẹ ṣeun gan mọ́mì, ẹ ṣe mà. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó lágbára torí pé K-Bossman bá wa sọ̀rọ̀, ọ̀rọ̀ tí wọ́n dẹ̀ sọ yẹn, ibẹ̀ la fẹ́ ká ti mú un. Ẹ̀lú ẹ̀ka lẹ́mà bí ẹ̀ka àsán máa o.
Ẹ káalẹ́ lọ́dọ̀ yín bẹ̀ yẹn o, ẹ káàsán lọ́dọ̀ wa l'Amẹ́ríkà o.
Tó mọ́mì wa, Grandma QH Radio l'Amẹ́ríkà.
Ṣé ń gbọ́ mi o? Nìyẹn o, àwa nìyẹn o.
Májì ọ̀bàjẹ́ àti agbọ̀rọ̀dún QH Radio, mọ́mì, ẹ káàbọ̀ mà.
Àwa nìyẹn o, àwa nìyẹn o, ní afẹ́ mi, lọ̀rọ̀ kìíní mi mọ́.
Ẹ ṣeun,
Ẹ́ adúmáadán, akúrúyẹjọ́, àwa nìyẹn o.
ẹ ṣe mọ́mì. Yes ma. Tó
Gbogbo yín ni mo kí níbẹ̀. Mo ti forí kìkì gbogbo yín o, DJ Bab, Àyíbọ̀bọ̀, àti Àdùfẹ́ olórí láàfin, mò ń kí ẹ o, àwa nìyẹn.
ẹ ṣe mọ́mì. Bẹ́ẹ̀ ni, ẹ ṣe mà.
Ẹ kú ètò, Aláàjì, ẹ kú ètò, ẹ kú akitiyan, ẹ kú wàhálà, ẹ kú pàtẹ, ẹ kú àìsùn láàárọ̀, àìsùn lọ́sàn-án, àìsùn lálẹ́ lórí ọmọ yìí.
Yes ma.
Gbogbo ọ̀rọ̀ àwọn ọmọ yín ló máa dá, ló máa dá, ló máa rẹ́yìn lágbára Olúwa. Kò ní sí kankan tá a máa fojú sunkún gbogbo àwọn ọmọ yẹn lọ́lá ànábì.
Àmín.
Ó ga o, nǹkan tá à ń rí yìí, God is in control o. Mo fẹ́ ka kinní ní Yorùbá tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní Psalm 2. Mo fẹ́ ka ní Yorùbá kí n kà síta kan gbọ́ pé nǹkan tọ́lọ́run sọ ló ń ṣẹlẹ̀. Kò síbi tán fẹ́ gbé.
Wípé kí ló dé? Mo ti kà ní English rí pé why do the heaven rage and people imagine vain things? The kings of the world, wọ́n péra wọn jọ, wọ́n ń dábàá, wọ́n ń tẹ́, wọ́n ń tẹ́, wọ́n ń ṣe ètòkétò nǹkan tí ò bọ́ sí, wọ́n ń ṣe lọ. Wọ́n mọ̀ pé Ọlọ́run wà lórí ìtẹ́ tó ń wo gbogbo wọn. Ọlọ́run dẹ̀ máa dájọ́. Ìdájọ́ ló ti dé yìí, kò síbi tán máa yẹ̀ sí mọ́. Àṣírí máa tú because bọ́lọ́run bá sọ pé bẹ́ẹ̀ kọ́ lòun ṣe dá ọmọ tẹ́ẹ̀dẹ̀ wá tún dá, tẹ́ mú tẹ́ pa, tá a béèrè tì lọ́wọ́ yín pé kí ló ṣẹlẹ̀, toríṣiríṣi nǹkan burúkú wá ń jáde lẹ́nu yín. Ah, tẹ̀dẹ̀ wá ń fi wọn pé gbogbo nǹkan táwọn ń sọ yìí, wọ́n mọ̀ pé Ọlọ́run làwọn fi ń dá lẹ́bi. Wọ́n mọ̀ pé Ọlọ́run làwọn fi ń dá lẹ́bi ní gbogbo wàkíwà tó ń wù, ìsọkúsọ tó ń ṣe. Wọ́n ṣe ń gbé gbogbo ẹjọ́ tí ò yẹ kán gbé bọ́ bó ṣe yẹ kán gbé. Wọ́n tún gbé autopsy wọn náà gbé lọ sí Amẹ́ríkà. Amẹ́ríkà ò ní gbàgbẹ̀rẹ̀. Mo ti àwọn tí ara ń kan tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn Nigerians Amẹ́ríkà tára ń kan tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọn ò ráyè wálé, ráyè ṣe bọ́n ṣe máa ṣe. Ẹ tún wá ń purọ́, ẹ tún wá ń purọ́ mọ́ọ̀lù. Wọ́n á máa tún bá ṣe second class ń bíbà yà, àwọn àdẹ̀fẹ́ máa prove báwa la mọ̀ ọ́ ṣe torí alọ́gbọ́n alóye. Àwọn ọmọ yìí lọ́gbọ́n, wọn lóye. Àmọ́ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú wa, ó máa ń jẹ́ kó máa fọwọ́ rọ́ wa sẹ́yìn. Kò lè ṣeé ṣe ká má wádìí, kò lè ṣeé ṣe. Ọlọ́run ló máa tú àṣírí yẹn tán ní gbangba. Mo fẹ́ mo kí gbogbo àwọn tó wà nídìí ẹ̀, gbogbo nǹkan tó dẹ̀ ṣe, gbogbo investigation tó ti jáde lẹ́nu lórí ẹ̀ ni mo ti rí. Ọmọ yìí dẹ̀ ti sọ ìlérí, ti sọ ìmọ́lẹ̀, ti sọ ìlérí Olúwa, ó ti sọ bẹ́ẹ̀ wípé àṣírí máa tú. Ó ti sọ pé wọn ò lè lọ bẹ́ẹ̀ ní gbogbo nǹkan tó ń ṣe yìí, tòun náà máa fi ṣàṣemọ́. Èèyàn ò lè fọwọ́ kan ìránṣẹ́ Ọlọ́run. Ọmọ tí bàbá ẹ̀ ti ń rì sínú anointing, sínú ẹ̀ tí ó sínú òróró anointing Olúwa láti kékeré, tó ti ń tán, tó ti ń mú lọ chọ́ọ̀chì, tó ti mọ gbogbo nǹkan nípa chọ́ọ̀chì. Wọ́n wá ṣe bẹ́ẹ̀ ni pé nítorí pé ó lọ ṣe mistake níbì kan, ó lọ síbi tí ò yẹ kó lọ, ó dẹ̀ ti padà, ó ní kọ́lọ́run dáríjì wọn. Ọlọ́run wà ní dáríjì, Ọlọ́run máa dáríjì, ó máa tú gbogbo àṣírí nǹkan burúkú tó ń ṣe síta. Ẹ jẹ́ ká máa bá lọ, ká máa wò ó lọ. Gbogbo wọn sì ó ti sú wọn, ó ti rẹ̀ wọ́n. Kò sọ́nà tó fẹ́ gbé gbà, kò sí ọ̀nà tó máa gbé gbà mọ́ ju pé kán já surrender. Ọlọ́run á dẹ̀ jẹ́ kí gbogbo ẹ̀ túbọ̀ bọ̀ síta. Ọlọ́run á jẹ́ kíni kíni kan tó ẹ̀ ń tẹ̀ ń pè k-bus àbí bus kíni kan tẹ̀ ń pè ní kó túbọ̀ múra.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run máa wà lẹ́yìn, àṣírí máa tú, gbogbo ẹ̀ ló dẹ̀ máa níyàn. Nǹkan tán ní kán lọ ṣe, àmọ́ bọ́n ṣe tí sọ́sí nípa autopsy yẹn, kán ṣáà lọ kọ lẹ́tà. Wọ́n dẹ̀ ká tó máa ṣe autopsy yẹn, kọ lẹ́tà pé ìjọ tó máa gbà rí o, ẹ̀ dẹ̀ máa fún wa láyè. Ọmọ kókó ó ti wà níwájú Ọlọ́run, wà nídìí ìtẹ́ Ọlọ́run, ibẹ̀ lọmọ yẹn wà. Kò sí nǹkan tí flesh ẹ̀ àbí body tó wà bẹ́ẹ̀, kò sí nǹkan tó lè ṣe mọ́ ju pé kán wá kán lò lè lọ.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Sọ̀rọ̀ kíkọ́ kankan mọ́.
Bẹ́ẹ̀ni.
Kò sọ̀rọ̀ kíkọ́ kankan mọ́.
Kíkanjú.
Kájájọ́ gbà.
Kíkanjú ò sí mọ́.
Kò sí mọ́, kò sí kíkanjú mọ́. Kájájọ́ gbà bó ṣe yẹ kó rí ni, kó gbà pé ó yẹ ẹ lọ ṣe, because wọ́n máa lo stage by stage, wọ́n máa wo date gbogbo nǹkan tó bá rí lára tiẹ̀ tí ò ń ṣe, tí ò yẹ kó jẹ́ lára ẹ̀, tó jẹ́ strange, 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 strange things. Wọ́n máa analyse gbogbo ẹ̀ pẹ̀lú specimen reagents. Wọ́n á fi wò ìjọ́ wo lélẹ́yìí ṣẹlẹ̀, ìjọ́ wo lélẹ́yìí ò ṣẹlẹ̀, ìjọ́ ọ̀nà yọ ilé, gbogbo ẹ̀, expiry date àti tó jẹ́ due date àti tó jẹ́ current tó jẹ́ kó ṣàyẹ̀ṣẹlẹ̀. Wọ́n á rí sóko síbi tí wọ́n lè gbé gbogbo ẹ̀gbà pé wọ́n ti ṣe tí ò ní hàn síta. Ó máa hàn síta. Tẹ bá mọ, tó bá mọ sáyẹ̀nsì ní gbogbo ẹ̀ ló máa sọ kíákíá kíá ló máa sọ. Ẹ wo eré ilé ìtàn ṣe yẹn, ẹ wo irú date tán lọ ṣe yẹn. Amẹ́ríkà ò ní gbé day Monday, Tuesday, Wednesday, wọn ò ní gbé síta as their first number of the date. Oṣù náà kọ́kọ́ máa ń gbé síta. Oṣù ìgbé ní ìbáyìí, oṣù 28 ló máa kọ́kọ́ gbé síta. Ẹ June náà kọ́kọ́ máa gbé síta kan tó gbé 28 àbí 20 kọ̀ọ̀kan tó bá jẹ́ síta. Wọn ò ní kọ́kọ́ gbé 28 jáde kan tó wá sọ pé wọ́n sọ pé six. Irọ́, six yẹn ló kọ́kọ́ máa wà slash day slash ọdún. Ibi tí wọ́n ti kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣì ní àwọn ìka níbi. Èmi ò ní ẹ wò ó, èmi ò ní ṣépè fún wọn. Nǹkan tí mo ṣe ń ṣépè ni pé kọ́ńtà ìtọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run, kọ́lọ́run lè dáríjì wọn, kọ́ má lọ wọnú ná, kọ́ má lọ wọnú ná, bọ̀tà ṣírí wọn máa tú síta. Ọmọ ariwo ẹ̀ kiri kan orúkọ Liam, Liam ọlọ́mọ tí Ọlọ́run ló mọ bó ṣe dá. Tọ́lọ́run bá fẹ́ kí Liam wálé ayé, kò ní wálé ayé. Ó wá wálé ayé tán, yẹ ò lè sọ bó ṣe yẹ kó jẹ́, kó ṣe yẹ kó lọ. Ó ń purọ́, orí ọmọ yẹn náà máa dájọ́.
Orí ọmọ yẹn ó máa dájọ́, fẹ́ lọ gbé mi fẹ́ tẹ̀ ń ṣe tèmi. Orí mi máa dájọ́. Wọ́n ṣe báwọn ọmọ kékeré ò lọ. Jésù sọ pé jẹ́ kọ́ ọmọ kékeré wá sọ́dọ̀ mi torí tiwọn ní ìjọba ọ̀run. Orí ọmọ yẹn máa sọ̀rọ̀, ó máa sọ̀rọ̀ sí Wùnmí tí ò bá sọ bó ṣe yẹ kó jẹ́ gọ́gọ́gọ́gọ́. Ó tún bóòdì, ó tún gbọ́mọ wá, ó tún gbọ́mọ lọ sí kóòtù lánàá, sí kọ̀rọ̀nà àbíjẹ ìjẹta. Ó tún gbọ́mọ yẹn lọ́bẹ̀. Kí ló lọ gbé ṣe? Kó lọ fojú ẹ̀wọ̀n kó Mohbad ló wà lójú ẹ̀ ní àbí báwo? Àbí báwo ló ṣe mu tó gbé lọ? Ọmọ kékeré náà ní tiẹ̀ o, orí ọmọ yẹn máa sọ̀rọ̀ fún, orí ọmọ yẹn máa dájọ́ fún o. So and àwọn àǹtí bọ́sẹ̀, àwọn yẹn máa ṣèké kàjẹgbẹ́ mí ìrírú ẹ̀ rí. Ah, ó dẹ̀ bọ́kùnrin ṣọ̀tá títí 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 dé level yìí. Ah, ọkùnrin tẹ́tíjọ́ fi yakaya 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 tó dẹ̀ ní àwọn ọmọ ẹ̀ wà, orúkọ bàbá wọn náà ń jẹ́, ó dẹ̀ ń bá ṣọ̀tá tó tó yìí. Bí ìrírú eléyìí rí lórí owó, kò dẹ̀ ń ṣe lórí owó nìkan, ìkà ìkà ní ìkà ní tọ́wọ́ apààyàn ní apààyàn ní òun fún rẹ̀. Ah, Ọlọ́run sọ pé tó bá tiẹ̀ kúrò gan-an, ó jẹ̀bi ọ̀run, á dẹ̀ lọ sínú iná. Ìyẹn ni tó bá purọ́. Ó dẹ̀ lóhùn tàbí ṣẹlẹ̀ kò lọ sí ṣọ́ọ̀ṣì, òun dẹ̀ fẹ́ lọ sí ṣọ́ọ̀ṣì, ẹ̀ òun wá sọ pé òun ti lọ sí ṣọ́ọ̀ṣì, ẹ̀ òun wá sọ pé nonsense nonsense ló ń sọ lẹ́nu jáde. Kó lọ tọrọ àforíjì, kọ́lọ́n dẹ̀ ṣe nǹkan tó bá máa ṣe fún, kó gba ẹ̀ṣẹ̀ mú bá tún máa tún sọ.
Ẹ ṣeun mummy.
Nàìjíríà, Ọlọ́run ayọ̀ wá nínú ẹ̀ ṣáà máa bí mi gbàdúrà fún Nàìjíríà, káṣírí wọn túbọ̀ máa báyìí.
Ẹ ṣeun.
Àwọn tó ń gbìmọ̀ pọ̀ tó ń ṣe nǹkan tí kò dáa, káṣírí wọn tú jáde. Kọ́ dẹ̀ kọ́ lọ́n fún àwọn létí, àmọ́ kọ́ jẹ̀yà orí wọn. Ẹlẹ́ṣẹ̀ kìíní kò ní lọ láì jìyà, á jìyà yẹn bó bá tiẹ̀ máa lọ. Wá bá tọ́lọ́run bá Ọlọ́run á fi síta fún wa more than this.
Ẹ ṣeun ma. Ẹ ṣeun. Ẹ ṣeun ma.
Adúpẹ́ Alájí, adúpẹ́ lọ́wọ́ yín. Ẹ múnú wa dùn, ẹ nírètí tó dáa.
Yes ma.
Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo QH members, QH fans.
Yes.
Mo dúpẹ́ lọ́wọ́ yín tá a fi ara wa ṣe ọ̀kan tínú gbogbo wa jọ ń dùn pọ̀. Àní ríru eléyìí mọ́ láyé láyé nínú àwọn ọmọ wa àtàwọn ọmọ ọmọ wa, ọkọ wa, ìyàwó wa, ẹ̀gbọ́n àtàbúrò. Àní ríru eléyìí mọ́ láyé ní Nàìjíríà.
Ẹ ṣeun ma, ẹ ṣeun grandma.
Lágbára ọdún ní ṣeun ṣeun, jẹ́ kó àìsàn.
Yes ma, ẹ ṣeun ma. Yes ma. Yes.
Ẹ ṣeun bí tó lọ.
Síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó tó fa kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì o. Àràgbá yàmúyàmú ṣòun lè.
Hello ma, ẹ káàbọ̀ sórí ètò ma.
Hello, Alhaji, ẹ káalẹ́ sà o.
Yes ma, mummy, ẹ káàbọ̀ sórí ètò ma.
Ẹ sà, ẹ kú iṣẹ́, bless you sir, more anointing. Ẹ ṣé gan ni.
Yes ma. Ọ̀rọ̀ ní kébọ̀sì máa ti bá wa sọ yẹn ma.
Yeah. Ah, ọ̀rọ̀ ni o. Ṣé mo gbà tí mo dé láàárọ̀ láti fi ṣe mò ń gbọ́, but I couldn't finish listening to it kí tó di pé mo sùn. So, I just want to use this opportunity láti dúpẹ́ lọ́wọ́ bossman and everybody tí wọ́n come around, láti make sure pé àdébìtàdé yìí. Ṣẹ́rí, Alhaji, point bíi mẹ́ta àbí mẹ́rin ni mo fẹ́ pick. Ṣẹ́rí, number one, Nàìjíríà tí ó ní company yẹn tó lọ bá wọn conspire pẹ̀lú ilé títí ẹ ti bá o, Alhaji, títí ẹ ti bá, because táwọn CNN tó bá ti take it over, nǹkan tí ò sọnù, for the fact pé you are an African man tó wá ní company bíbá, there is possibility wọ́n á fi rating sí. So nǹkan wọ́n máa dig it down ni. Wọ́n á wò bó ṣe ní license, wọ́n á wò bóyá license tó fi ṣí kí ló ń pè lab yẹn, bóyá ó wà register and if it's legitimate. Ìyẹn bẹ́ẹ̀. Ṣé wọ́n lè mistake tóun náà ṣe tó ipò ti gba owó, because for him to use his name, his company's name láti fi print kìíní, definitely ó máa gba owó. But òun ti wá gbàgbé pé this is America, pé wọ́n máa find out everything. Then ọba Elégùṣì ó fi pé bóyá bóun ṣe manipulate àwọn ìjọba Nàìjíríà, Sanwó-Olú and co, òun lè continue with America or international ibi tó ti ṣì nìyẹn. Then ẹ má jẹ́ ká gbàgbé, just like our mommy and our father have said earlier, kò yẹ yín sà, pé ìmọ́lẹ̀ gangan Mohbad ó ti sọ, ó ní o ò lè tó bá pa òun, o ò lè pa gbogbo family. Ṣé ní gbogbo family tó mean, not his direct family o, because lójú ayé ẹ̀ ó ti mọ̀ pé Blessing ti betray òun, màmá òun gan ti betray òun, Àdúrà ti betray òun, Darosha ti betray òun, everybody tó surround ẹ̀, wọ́n ti betray òun. So àwọn family tó ń refer sí is the entire world, pé at least kò ní burú títí kó má kó èèyàn kan mọ́ òun. Ó lè ní tọ́ bá ti ó náà ti ń ṣe tipẹ́, kò sọ pé tọ́ bá ti ń ṣe, ó náà ti ń ṣe tipẹ́ pé tí tòun lọ́ máa fi ṣe àṣemọ́ tọ́ bá fi pa òun. So gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, Ọlọ́run ọba òun ló ń jẹ́ kó máa ṣìṣe, tó ń ṣì sọ, tó fi ń tú àṣírí ara wọn. Lánàá, program tẹ́ ṣe pẹ̀lú Ayé Bọ̀bọ̀ lánàá, Ayé Bọ̀bọ̀ sọ pé à pé Alájí ó dábọ́n ṣe ń lọ yàn, pé inú àwọn ń dùn pé because wọ́n ń túra wọn láṣìírí síta, wọ́n ń túra wọn láṣìírí síta ni. So bọ́n ṣe ń túra wọn láṣìírí síta yẹn, information ló jẹ́ fún gbogbo wa tá à ń wá justice fún Mohbad. So right now, èmi dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Mo dẹ̀ tún dúpẹ́ fún ayé bàbá Mohbad, because nílé ayé yìí, aládùúrà ló ṣòro láti ṣe jù. Ìtàn ọba ní nǹkan mi tó yẹ pé Ọlọ́run ọba náà ló ń pè. Ọlọ́run yìí ò ní kò dẹ̀ dojú mi ò gbọ́ rí pé Ọlọ́run dojú tó nígbàgbọ́, because the Bible even said it pé you will go through trial only, but it will not overcome you. You will go through fire, it will not set you ablaze. You will go through water, it will not overflow you. So gbogbo ẹ̀ òun ni gbogbo trial tí bàbá Mohbad ń go through yìí. Mo dẹ̀ dúpẹ́ pé wọ́n yìí dúró lórí òtítọ́, wọ́n dẹ̀ dúró lórí ọ̀rọ̀ Ọlọ́run. So gbogbo kínní yìí, ó kàn jẹ́ pé wọ́n fi ń tarnish image Nigerians ni, because àwọn other people náà, àwọn other nationality, wọ́n ń wò. Mo náwọn ọ̀rẹ́ mi tẹ́pẹ́ máa ní, "Ah, Ọlá, what's going on with your country?" Wọ́n máa fi máa disrespect wa, and it's a shame. Ẹ ẹ lè sòótọ́, kò dé wá ń ṣe ẹ̀jẹ̀ Mohbad nìkan, Aláàjì òun ló ń jà. Ẹ̀jẹ̀ àwọn ọmọ tí wọ́n pa nígbà EndSARS yẹn, ẹ̀jẹ̀ wọn náà ń ké, because there are some of them that their family or their family have not even, they cannot give account of their whereabouts. Wọn ò sí ẹ̀rọ òkú wọn, wọn ò sí ẹ̀rí wọn rárá. So ẹ̀jẹ̀ tó ń jà ó pọ̀. Woman kan báyìí, mi mọ̀ bóyá ẹ máa ń wò ó, wà lórí, I think, at TikTok or Facebook, no, Instagram or Facebook. Wọ́n máa ń pè ní Elizabeth, mọ́mí Elizabeth. Wọ́n máa ń ta jewelry. Lánàá, this woman, APC ló ń support o. Ó bẹ̀rẹ̀ sí ní ké pé corruption lélẹ́yìí, mọ́tò tó ti rà sí gbogbo pépà ẹ̀ pé ó dẹ̀ pé náà sùúrù lélẹ̀, wọ́n gba mọ́tò yẹn lọ́wọ́ ẹ̀ pé kò ní pépà kan. Ó lóun ò gbọ́rọ̀ ẹ̀rí láyé òun. Ó bẹ̀rẹ̀ sí ní máa rebuke Tinubu àti gbogbo wọn ni pé òun ò jẹ́ owó wọn o, òun kàn support wọn ni. Tó ń ké, tó ń ké. Ìgbà wo ni gbogbo kínní fẹ́ end? Ìgbà wo ló fẹ́ dá fún Nàìjíríà government tó máa ṣòótọ́? Because wọn ò ṣòótọ́, wọn mú gbogbo ayé le koko fún wa. Òun ni most of us fi wá sí ìlú òyìnbó. So I just give God the glory pé àṣírí wọn ò lè bo, ó máa máa tú ni, and at the end, Ọlọ́run Elédùmarè á parí iṣẹ́. Ojú òde ní tiwa.
Àmín. Ẹ ṣé mọ́.
Ojú òní tiwa, ojú òní ti ilé iṣẹ́ yín, ojú òní ti gbogbo wa. À ní fọmọṣẹ́, like the people have said earlier. Ọlọ́run ọba Olódùmarè, ọba onímájẹ̀mú, á dúró tiwa, ojú òní tiwa. So that's my little contribution, sir.
Ẹ ṣé mọ́mì.
Ẹ ṣé o, kẹ bá mi kí gbogbo lé o.
Ẹ ṣé mọ́.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Èèyàn méjì náà la máa gbà láàyè láti pè wá wọlé sí i. Èèyàn méjì péré òun la máa gbà láàyè láti gbà yẹn. Tá a bá ti gba call èèyàn méjì tán, ká tẹ̀ wájú, ká máa lọ sílé for now. Òun nìyẹn. Ṣùgbọ́n kókó tá à ń gbé yẹ̀wò òun náà ni àwọn ọ̀rọ̀ ilé tí Bossman tí ó ti bá wa sọ. A gbọ́ gbogbo àlàyé wọn, ṣùgbọ́n tí àwọn èèyàn ń sọ̀rọ̀ lé lórí òun náà ni àwọn àlàyé ọ̀rọ̀ ilé tí K Bossman tó ṣe yẹn. Ẹ̀lẹ́kálẹ́ o.
Ẹ kálẹ́ o.
Sister Fadékẹ́mi láti United Kingdom, ẹ káàbọ̀ sórí ètò rẹ̀.
Ẹ kálẹ́ sà, wow.
Àwa nìyẹn o.
Ẹ kálẹ́ sà, ẹ kú iṣẹ́ sà, God will be with you. Ẹ kú iṣẹ́ o, we are so so happy. Ẹ kú iṣẹ́. I just want to say quick one. Thank you, boss man. Boss man, iṣẹ́ tó ń ṣe, in fact. God will continue to be with him and increase him more. Strength to go forward.
and the power to function well rest upon him. Olúwa túbọ̀ máa dì wọ́n mú. Àti bàbá mi bá ṣe máa ká tó sọ nígbà kan wípé Olúwa máa gbé olùgbèjà dìde fún bàbá. Àwọn olùgbèjà, àwọn abánijagun, warriors, man warriors, àwọn lọ́lọ́run gbé torí ayé òun mi ti bàjẹ́. Ẹgbọ́n tó ń kù, ọ̀nkù tó ń pè láti Amẹ́ríkà.
Ẹ má gbàgbé òfin, ẹ má láyé ẹ bàjẹ́, ẹ má ṣe mistake o.
Yeah, sorry, yí pé ó pẹ́, I don't even know how to say this. What I mean is that because from beginning she have said the truth. Wọ́n sọ pé wá ṣe díẹ̀. Tó bá pàtìlẹ̀ ló ti ẹ bàbá nǹkan báyìí ló ṣẹlẹ̀ o. Ẹ jẹ́ ń pè yín sí kọ̀rọ̀ àbí nǹkan kan kí n ṣàlàyé bó ṣe ṣẹlẹ̀, but òun ta pẹ́rẹ́pẹ́rẹ́pẹ́.
Bẹ́ẹ̀ni, tó bá ti jẹ́wọ́ láti lẹ̀, gbogbo ẹ̀ kò ní dé level tó dé yìí.
Kò ní lè tó báyìí. Kò ní di pé ẹ jẹ́ ká gbé lọ síbí, kí ká gbé kinní kan lọ sí Amẹ́ríkà, ká lọ ṣe autopsy, ká lọ ṣe gbàṣọ́ tán ṣọ́ tán sí ẹ wò ó. Olúwa ṣe, Olúwa tiẹ̀ ṣeun. Ọlọ́run tó máa máa jà fún bàbá, àwọn olùgbèjà, àwọn abánijagun, àwọn alákàbọ̀ ògo, àwọn olólùwà máa máa gbé fún bàbá lórúkọ Jésù.
Àmín.
I'm just so happy that everything is going as we lágbára Ọlọ́run, as we are praying and gbogbo prayer táwọn ọmọ wa. Ẹni tí mò ń type sí nígbà tí mò ń àmì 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 tó ló ń ká mi lára. Ah, why, I don't even know why they are going to be lying. Báwo lẹ ṣe máa lie fún gbogbo all the world? Gbogbo kò dájú ṣe Nàìjíríà nìkan lẹ́kùrọ̀ fún ẹ wá. Gbogbo ìlú, wọ́n ti bàgbé pé gbogbo ìlú ló ń wà wọn. Wọ́n dẹ̀ listen to follow this story from beginning. And you are lying to that gbé lọ sí Amẹ́ríkà gbé. Wọ́n tó pé dump làwọn bá sọ̀rọ̀. Olúwa ṣeun. Ẹ ṣe kú iṣẹ́ àwọn.
Àdúpẹ́.
So great.
Ẹ ṣé gan àti Fadékẹ́mi.
I believe Ọlọ́run ọ̀sìn tó dáa.
Àmín.
Etí gbogbo justice la máa rí.
Àmín.
Lágbára
Ẹ ṣeun, ẹ ṣeun àti Fadékẹ́mi, ẹ ṣeun.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fà Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o.
kíkì o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fà kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tó fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó làbíyọ tí ó làfiwé.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Bọ́bí Hamzat látọkùn ètò.
Kò lábùkù kò lábàwọ́n ó kún.
Ó ku ẹnìkan péré tá a máa gbà láàyè láti bá wa dá sétò torí pé àsìkò ó ti lọ. Ìpè ẹyọ kan péré òun náà la máa gbà sí. Ẹ jẹ́ àgbà pa bíbá ẹ wọlé kí á lè wọ ẹ̀rọ. Ẹ̀ka alẹ́ mà o.
Hello, Aláàjì.
Ẹ̀ka alẹ́ mà.
Ẹ̀ka sọ̀tà o, ẹ kú ètò. Ọlọ́run wa máa wà pẹ̀lú yín.
Àmín mà.
Ẹ máa ṣàṣeyẹ àti àṣeyege. Ẹ ní dààmú.
Àmín mà.
Òkú dá sí ètò ni. Ṣé rí gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? A máa ṣàṣeyọrí lágbára Ọlọ́run.
Àmín.
Àdúrà ni ká ṣáà máa gbà kí bàbá kó bá wa dáwọ́lé gbogbo ẹ̀ ká ṣe àṣeyọrí yẹn ní agbára Ọlọ́run àti máa ṣàṣeyọrí.
Àmín.
Ṣé rí nǹkan tí àwọn people yìí tọwọ́ bọ̀? It's like olóńgbò tó tọwọ́ bọ̀ bẹ́ẹ̀ lá, nǹkan tó gùn ni wọ́n tọwọ́ bọ̀ pẹ̀lú Amẹ́ríkà tí wọ́n dárúkọ sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. So Ọlọ́run á jẹ́ kí gbogbo wa ṣàṣeyọrí. So nǹkan tí mo kàn fẹ́ sọ nìyẹn.
Ẹ ṣeun, ẹ ṣe gan, ẹ ṣe mọ́ mi.
Yeah.
Ẹ jẹ́ àlàdé lápá bí for now.
Mọ̀ ó tún.
A pàdé tó bá di lọ́la.
Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fà kíkì o.
Ẹ ṣe gan ni tí ẹ ń gbọ́ wa.
Tójú lùmọ̀ ó tún.
Adúpẹ́ lọ yín lọ́tún, adúpẹ́ lọ yín lọ́sí, adúpẹ́ lọ gbẹ̀yìn tẹ́tí bá wa dá sí. Quadri Hamzat ọ̀nà ló kọ́ mi.
Tí oníkejì.
Ṣùgbọ́n a máa forí ilẹ̀ fún yín tẹ́ máa máa gbádùn àwọn orin lọ́lọ́kan òjọ̀kan bí àwa ṣe ń dágbére kúrò lórí ètò yìí. Àwọn orin ṣì ń lọ o. Adúpẹ́, adúpẹ́ pẹ́ òkun. Ẹ ṣeun, ó dàrọ̀.
QH TV la fẹ́ máa gbọ́ o. QH TV la fẹ́ máa wò. Ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò.
Dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Ẹ̀fí tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ. QH TV, Accra and beyond.